Ọmọ mi, kí ni ohun tí ó ṣẹlẹ̀ tí o fi ń sọkún? A ò mà ní rí ọ̀rọ̀ ẹkún. Kí ni ohun tó ṣe ọ́? Sọ fún mi.
Bàbá mi, nígbà tí èmi àti ọ̀rẹ́ mi ń bọ̀ níbi tí a ti lọ wá iṣẹ́, ọ̀rẹ́ mi kò rí owó tí ó yẹ kó fi wọ ọkọ̀ ojú irin. Ó sì bi mí pé kí n yá òun ní owó. Èmi náà sì béèrè lọ́wọ́ rẹ̀ wípé ṣé ó lè fún mi ní ago ọwọ́ rẹ̀ kí n mú dání. Tí ó bá sì ti dá owó mi padà, èmi ó sì fún ní ago rẹ̀ padà. Àmọ́ ní báyìí, èmi náà ò rí ago rẹ̀ mọ́ níbi tí mo fi sí. Ìdí nìyí tí mo fi ń ké. Mi ò mọ ohun tí mo máa sọ fún un nígbà tí ó bá béèrè ago rẹ̀ lọ́wọ́ mi.
Ọmọ mi, kò dára tó. Ṣé bí ọ̀rẹ́ ni ẹ̀yin méjèèjì? Kò yẹ kí ìwọ gba ago lọ́wọ́ rẹ̀. Òwe Yorùbá kan sọ wípé ìdòró gba ìkòkò ní ìdòró gba idẹ. Òwe yìí à ń pè ní ìtàndòwe nítorí pé ìṣẹ̀lẹ̀ kan tí ó ṣẹlẹ̀ ní ayé ìgbà kan ni. Àwọn ọ̀rẹ́ méjì kan wà ní ayé àtijọ́. Wọ́n fẹ́ràn ara wọn àfi bí kà sí nǹkan. Níbi tí wọ́n fẹ́ràn ara wọn dé, irú aṣọ kan ni wọ́n ń wọ̀ ní gbogbo ìgbà. Bẹ́ẹ̀ sì ni bàtà tó bá rí lẹ́sẹ̀ ìkíní, òun ló rí ní ẹsẹ̀ kejì. Orúkọ ọ̀rẹ́ kìíní a máa jẹ́ Àkànjí, ọ̀rẹ́ kejì sì ń jẹ́ Àlàó. Àkànjí àti Àlàó, iṣẹ́ àgbẹ̀ ni iṣẹ́ tí wọ́n ṣe. Wọ́n sì tún ṣe iṣẹ́ kátàkárà. Tí wọ́n bá ṣiṣẹ́ àgbẹ̀ díẹ̀, wọ́n á tún ṣiṣẹ́ kátàkárà díẹ̀. Àwọn méjèèjì yìí, ọwọ́ wọn jí sówó, wọ́n rí tajé ṣe. Ní ọjọ́ kan, arákùnrin kan fún Àkànjí ní obì tó ti wù, wípé gba obì yìí kí o lọ sí àgbàlá rẹ. Lílọ́ nǹkan ní èdè Yorùbá túmọ̀ sí wípé kí ó gbìn ín. Àkànjí sì lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ rẹ̀ Àlàó. Àkànjí sọ fún Àlàó wípé ẹni tí ó fún mi ní obì yìí sọ fún mi wípé láàárín ọdún díẹ̀ tí mo bá gbin obì yìí wípé yóò so èso dáradára. A ó bẹ̀rẹ̀ sí máa ká nínú obì yìí. Èmi àti ìwọ a ó bẹ̀rẹ̀ sí ní gbádùn àti àwọn ìyàwó àti àwọn ọmọ wa. Gbogbo wa la ó jọ wà nínú ọlá. Àlàó yá Àkànjí ní ìkòkò kí ó lè fi lọ́ obì rẹ̀. Ọdún kìíní lọ, ọdún kejì lọ, bẹ́ẹ̀ ni obì ń dàgbà. Kí ọdún méjì náà tó pé, Àlàó bí ọmọ. Nígbà tí wọ́n sì wo àkọsẹ̀jayé ọmọ yìí, wọ́n rí wípé ọmọ náà kò lè lò ju ọdún kan àbọ̀ tí yóò fi kú. Ohun tí wọ́n lè ṣe ni wípé kí wọ́n wá ìkòkò idẹ, kí wọ́n gbé e sí ọmọ náà lọ́rùn. Gbogbo ìgbà tí ọmọ náà bá ti wà láyé, ìkòkò idẹ gbọ́dọ̀ wà lọ́rùn rẹ̀. Ní ọjọ́ kíjọ́ tí ìkòkò idẹ bá ti já lọ́rùn ọmọ yìí, kò ní lo wákàtí 5 tí yóò fi jáde láyé. Ọ̀rẹ́ rẹ̀ Àkànjí ló bá wá ìkòkò idẹ yìí ní inú àwọn ogún tí Àkànjí jẹ lọ́dọ̀ bàbá rẹ̀. Ó wá ìkòkò idẹ rí, ó sì gbé fún ọ̀rẹ́ rẹ̀ Àlàó kí ó lè gbé bọ ọmọ rẹ̀ lọ́rùn kí ó má bàa kú.
Lẹ́yìn ọdún kẹrin, obì ti so jìgìnì. Inú wa ń bí Àlàó pé àà, obì ló ti so báyìí, owó ti dé fún ọ̀rẹ́ òun Àkànjí. Àlàó pinnu láti gba ìkòkò tí ó yá Àkànjí tí ó fi lọ́ obì lọ́wọ́ rẹ̀. Àkànjí bẹ Àlàó wípé kí ó jọ̀wọ́ kí ó jẹ́ kí òun kó èrè tàbí ká obì, nítorí pé obì yìí ti so, kí ó jẹ́ kó òun ká obì yìí kí òun tó dá ìkòkò padà fún un. Ṣùgbọ́n Àlàó kọ̀ jálẹ̀. Àkànjí bẹ Àlàó wípé kí ó ṣe sùúrù fún òun fún ìgbà díẹ̀ kí òun lè fi ká èso orí obì yìí, wípé tí òun bá ká tán, àti òun àti ìdílé òun àti Àlàó àti ìdílé rẹ̀, gbogbo wọn ni yóò jọ jọlá owó àti ohun gbogbo tí wọ́n bá rí nídìí obì yìí. Ṣùgbọ́n Àlàó kò gbà bẹ́ẹ̀ rárá rárá. Àwọn èèyàn sì dìde, wọ́n sì bẹ Àlàó wípé kí ó ṣe sùúrù, kí ó jẹ́ kí ọ̀rọ̀ náà rí bí ọ̀rẹ́ rẹ̀ ṣe sọ. Àkànjí gbà láti dá ìkòkò padà fún Àlàó. Wọ́n sì gé igi obì náà, wọ́n ta èso orí rẹ̀, ó sì yọ ìkòkò, ó sì gbé fún Àlàó. Ọ̀rọ̀ yìí dùn Àkànjí dọ́kàndọ́kàn. Ní ọjọ́ kan, nígbà tí ọmọ Àlàó ti pé bíi ọdún 5, Àkànjí náà ó gbéra pá, ó bá lọ sọ́dọ̀ Àlàó. Ó ní, Àlàó, ìkòkò idẹ tí mo yá ọ tí o fi dóòlà ẹ̀mí ọmọ rẹ, èyí tó wà lọ́rùn rẹ̀, èmi náà ti ṣetán tí mo nílò rẹ̀. Ẹ sì mọ̀ wípé tí wọ́n bá ti já ìkòkò idẹ náà lọ́rùn ọmọ Àlàó, ọmọ náà kò ní lo wákàtí 5 tí ó fi jáde láyé. Àwọn ọ̀tọ̀kùlú, àwọn ọba, wọ́n dìde sí ọ̀rọ̀ náà. Wọ́n bẹ Àkànjí. Àkànjí ní láéláé wípé òun nílò ìkòkò idẹ tòun. Tèmi ni tiyín ní tòótọ́. Wọ́n gba ìkòkò idẹ yìí lọ́rùn ọmọ náà. Lẹ́yìn wákàtí 5, ọmọ náà jáde láyé. Àwọn ènìyàn wá ń dá Àlàó lẹ́bi wípé tí kò bá ṣe wípé ìwọ náà ti ṣe ìkà síwájú, ìkà ò ní kà ọ́. Nínú ọmọ rẹ tó dolóògbé àti ìkòkò, èwo ni ó ṣe pàtàkì sí ọ jù nínú rẹ̀? Ṣé o lè fi ìkòkò kí o fi ṣe ọmọ báyìí? Ìwà ìkà ò dáa. Ìwà rere ló pé èmi àti ẹ̀yin ká máa hùwà rere. Ká máa hùwà rere ló tọ́, ká máa hùwà rere ló dára. Má hùwà ìkà mọ́. Ohun tá a bá ṣe ni kíni o, ohun tó o bá ṣe ló gbà. Ṣe é lẹ̀, bàbá ṣe é bá, ṣe é bá rèé, bàbá ṣe é gẹ̀. Àwọn bàbá mọ́nímọ́ní, àwọn bàbá mọ̀yànmọ̀yàn, wọ́n ní ìdòró gba ìkòkò ní ìdòró gba idẹ. Má ṣèkà mọ́, ohun tó bá ṣe lọ́ọ́ gbà.